Ojú ló ń jẹ ayọ̀ jẹ lórí ìkànnì yìí o, Ṣòkòtì TV YouTube channel, Ẹ̀rìmọ̀sẹ̀lẹ̀kẹ̀, ètò tó yà kí lálá pẹ̀lú olólùfẹ́ yìí o, Abdulrasaq Adéwálé Ṣòkòtì, alágbẹ̀dẹ ọ̀run, àdìrà ètò bí ẹni ṣàna ìyàwó. Ẹ máa wò kàn nìyí láti ìgbàdégbà o, bó ṣe ń fọ̀rọ̀ wérọ̀ pẹ̀lú lọ́balọ́ba àtàwọn àgbààgbà nílẹ̀ Yorùbá, tó tún fètò ẹ̀ wá ìrànlọ́wọ́ fọ́pọ̀lọpọ̀ tó níṣòro àti gbogbo ọ̀rọ̀ tó ń lọ tó ń jà ràìnràìn láwùjọ wa. Gbogbo ẹlẹ́ ó máa wò lórí ìkànnì yìí o, Ṣòkòtì TV YouTube channel, ẹ máa wò ó.
Ẹ kú dédé àsìkò yìí o, gbogbo ẹ̀yin ọmọ kóòtù òjíire ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáláyé. Mo kí yín pé àjíǹde ara ó máa jẹ́. Àwọn Yorùbá bọ̀, wọ́n ní adájọ́ mọ̀ sí asọ̀rọ̀ mọ́ yẹ̀. Níjọ́ tí irú ẹni bẹ́ẹ̀ bá sọnù, ó tọ́ ká tètè wá lọ. Ọ̀rọ̀ èmi àti Tìbẹ̀tán ni mo fẹ́ mú wá sí etí gbọ́ yín. Iná tí ń jó dórí kókó, iná tí ń jó dórí kókó. Ní last time, gbogbo yín lẹ gbọ́ díẹ̀ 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 nínú àwọn ọ̀rọ̀ kan tí èmi pẹ̀lú rẹ̀ jọ sọ sẹ́yìn. Bó tilẹ̀ jẹ́ pé màá mú yín wá sí ìrántí kéékèèké nínú ẹ̀ kí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lónìí kó bàa lè ní kìmí. Ó ti pè mí níjà ẹkùn báyìí. Ó lóun bọ̀ wá bá mi nílé nìbàdàn, ó lóun fẹ́ wá sílé mi wá bá mi nìbàdàn. Ṣùgbọ́n mo mọ̀ pé bí ajá bá relé ẹkùn, yóò fi ẹ̀jẹ̀ wẹ̀. Bájá bá relé ẹkùn, yóò fi ẹ̀jẹ̀ wẹ̀. Tó bá jẹ́ pé ó nífura dáadáa ni, ó yẹ kó mọ̀ pé èmi kì í ṣe ẹni tó yẹ kóun wọ́n máa sa nǹkan sí. Because ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó sà sí mi àti àwọn ẹlẹgbẹ́ mi, ó ń fàbọ̀ sí i lórí, ó ń padà bọ̀ sórí ẹ̀, ó ń padà ṣẹ sórí ẹ̀. Àìwá nífura ẹ̀ kò jẹ́ kó mọ̀ rárá rárá. Mo rò pé ló ṣe tún bìlì pé tóun bá wá ká mi mọ́lé ni òun máa rágbára lò. Ẹni tó wà níbì kan tó ń ránṣẹ́ aburú sí tí ò sí pẹ̀lú ẹ̀, tí Ọlọ́run ọ̀dẹ̀ jẹ́ kí kankan ṣẹlẹ̀ tí gbogbo ẹ̀ ń padà sí ẹ lórí, títí ẹ̀ ń bẹ, tílé ayé ẹ̀ ń bàjẹ́, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí àwọn àwa táwa ń já ẹ kúrò lọ́wọ́, tá a yọ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kúrò nínú ìgbèkùn ayé rẹ. Ìwọ ń sàásìyàn ni, àwa ń gbà àwọn èèyàn lẹ̀ ní agbọ́mọlà làwa jẹ́ nínú ọ̀rọ̀ èmi àti ìwọ àti Tìbẹ̀tán àtàṣàbí. Èmi àtàṣàbí role tá n play role agbọ́mọlà ni. Àwa ò sì ní bá wọn kúkú ọ̀wọ̀wọ̀. Gbogbo agbára ló ti sà, gbogbo agbára ló ti sà. Ó yẹ kí yẹn náà ti fún ẹ lára pé ǹjẹ́ àwọn ẹni yìí jẹ́ ẹni tó lè bá fà báyìí. Bẹ́ẹ̀ dẹ̀ ni àwa ò lóògùn, òtítọ́ la ní. Àwa ò lóògùn, ìwọ ń dáná, àwa ń bomi paná. Tó bá jẹ́ pé iná tó ń dá, iná tá a fẹ́ fi ṣe oúnjẹ ni, táwa bá ń bomi pa, àwa là ń ṣèkà. Ṣùgbọ́n iná ìbànújẹ́ ló ń dá fáwọn èèyàn, àwa sì ń rọ́ mi lé lórí, iná yẹn ò wá jò. Kí ló ṣe wá rò pé agbára tiẹ̀ lè ká àwa?
Agbára ẹ ò lè ká wà, ọkàn ń try ni. Orí bí tí ẹ ṣe ń bá ẹ lẹ́nu bàtà àjọ bẹ̀rẹ̀ yìí ni, orí oríṣiríṣi nǹkan tó ń bá ẹ apart from èmi àti tibẹ̀, èmi àti àbúrò mi tá à ń sọ̀rọ̀ nípa ẹ, tá à ń gbìjà tibẹ̀ Tìmílẹ́yìn tó jẹ́ lówó. Ó rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó join wa ní nítorí ìwọ ọ̀rẹ́ ni join ẹ, ọ̀rẹ́ ni jáde ṣe fídíò bú wa. Ìyún fi hàn pé o need láti wo ìṣe àti ìwà rẹ tó ń hù. Ẹ̀yin èèyàn, ẹ dákun, mo fẹ́ kẹ́ ẹ gbọ́ díẹ̀ nínú ọ̀rọ̀ tèmi pẹ̀lú ẹ̀ sọ sẹ́yìn tó ń dogun lọ́wọ́lọ́wọ́ yìí. Ibi tí ọ̀rọ̀ yẹn tó ti padà bẹ̀rẹ̀ lélẹ́yìí o, ẹ̀yin èèyàn, kẹ́ bá mi tẹ́tí gbọ́ o.
Sir.
Hello, sir.
Yes, sir.
Ẹ káàsán, sir.
God bless you, sir.
Àmín, sir.
Ọkàn á balẹ̀, sir.
Ní àná yẹn,
Yes, sir.
Àti mo pè é, mo fẹ́ sọ àwọn kankan ní pé ẹ ti ń ṣàlàyé àwọn.
Okay, sir.
Ṣé ẹ mọ̀ pé last time ẹni woman yẹn sọ pé òun máa san, òun kọ́kọ́ san 40 million. Mo lè rí àṣà bá ti san 40 million yẹn, ẹ jẹ́ kó san pé ọwọ́
Yóò fi 40 million 30. Oh my God.
Tó bá ti san 40 million yẹn náà, ọwọ́ olówó lówó jọ sí. So ìgbà tí mo pè é lánàá yẹn tí tẹ̀tẹ̀ ti bẹ̀rẹ̀ ọ̀tẹ̀ ti ṣàlàyé àwọn kọ̀ọ̀kan tí mi ò ṣe tán sọ yẹn mọ́. Now, èmi àti ọmọ yẹn discuss lánàá. Mo wá sọ àwọn ọ̀rọ̀ kan fún mi tí mo believe pé, ah, ok, màá ẹ̀mí pẹ̀lú bí àjọ discuss yẹn. Ṣé mọ̀ pé àwọn nǹkan kan oríṣiríṣi tó ti wà nílẹ̀ yẹn tó ti fa disagreement. So ó wá ní, ah, bàbá ní ṣe bí olùṣọ́ ni wọ́n gbà ni wọ́n transfer owó yẹn fún. Ní tó bá jẹ́ pé olùṣọ́ fẹ́ gba owó yẹn lọ́wọ́ rẹ̀, oṣù olùṣọ́ náà ló lè gbà, kò sí owó kankan tó ti ọwọ́ òun dé ọwọ́ woman yẹn, pé tí àwọn bá ní àwọn lọ mú ọlọ́pàá wọn nígbà tó jẹ́ pé àwọn tán òun trespass yẹn torí kò gba owó kankan lọ́wọ́ òun.
Àbí?
So àìní àti wá rí sí ọ̀rọ̀ yẹn wá ní kíkọ́ wọ̀nyí ní tó bá di ní àárọ̀ ló máa pè é.
Ọ̀rọ̀ tó sọ yẹn ó correct gan, but nǹkan tẹ́mi sọ fún yín ni pé ẹ dìde. Ẹ bá tẹ Tìmílẹ́yìn bá ti dìde, tẹ́yìn ti dìde, á tẹ̀lé yín débẹ̀. Tìmílẹ́yìn, ẹni tí mo kọ́ ẹ̀ fún rèé o, madam, ṣe o gbowó lò gbowó ẹ̀jẹ̀ mo ti kúrò. Ẹ tó bá wá bẹ̀ mí pé kí n bá òun dúró títí di tó bẹ̀ mí ló bàjẹ́, tó lè rò pé òun bá yàn jẹ́ kó bá mi jẹ́. Ẹni tí mo kọ́kọ́ fún rèé lẹ́tà ti bínú látọ̀dọ̀ ẹni ò ló bí èèyàn mọ́, ò ló bí èèyàn. So ẹ̀sà bá dé lè ṣe ni mo sọ fún yìí o, ẹ lè ṣe mo sọ fún yìí. Ẹ jọ yẹ sọ.
Ìgbà tí èso ló gba lówó.
Ẹ̀sà mo ní àmàjọ débẹ̀, ẹjọ́ ń lọ, àmàjọ débẹ̀. Àmàjọ débẹ̀ nígbà tó wá ra mọ́tò lọ́dọ̀ mi, ẹnìkan ló gbówó wá, ó dẹ̀ ti gbé mọ́tò lọ, ó wá ní mọ́tò ọ̀dà. Tó máa ní kọ́lọ́ mẹ́rin bí ẹ̀rẹ̀ mi lọ́dẹ̀ tó wá ń dúró náà nígbà. Mo yọ ọmọ méjì mi yọ ọ́nà owó ẹ̀dá.
Mi sọ ni pé wíwà bẹ́ẹ̀ tiẹ̀ kò ní mímì kankan.
Ìbí wọ́n mi ò lè jà lọ pẹ̀lú ariwo orí ayé àyẹ olùdarí kan lọ jà, kò possible, I won't do that. Ìwọ́n tó yẹ kí n fi ṣe fún tẹ́lẹ̀ nìyẹn, gbogbo òwe tó kù tó máa kó dání. Ìwé tó fi gbọ́.
Ẹ̀yin nìkan náà lẹ transfer owó yẹn.
Ẹ̀rọ ṣe ẹgbẹ́ tó mọ̀ yìí gbowó yàtí kí wọ́n ti gbogbo mi wọn. Ìbá jẹ́ ọ̀dọ̀ ayélujára lẹ́rọ̀ anywhere tẹ́lá mọ̀ lọ, ọwọ́ mi mọ́tò la.
Ẹ bọ̀ tẹ̀ yín sẹ́ẹ̀dì owó sí náà.
Ọmọ ní báwọn máa bọ̀ tó jẹ́ ká jọ lọ bẹ́ẹ̀ ní wọ́n lọ mú lọ́ọ̀yà lọ́bẹ̀ tẹ́lẹ̀. Ṣé wọ́n ní lọ́ọ̀yà lọ síbẹ̀ rí?
So kí ló lọ́ kí ló máa wá sọ fún wúmà yẹn tó bá débẹ̀? Kò lè dá sọ̀rọ̀.
Ìgbẹ́ mi ni máa sọ̀rọ̀, madam, ṣé wọ́n sì tì mí lẹ́yìn olódò yìí. Ẹ máa gbọ́ nǹkan tí ẹrù kó lè yẹn o. Ẹ máa gbọ́ nǹkan tí ẹrù kó lè tẹ́tẹ́ bá fẹ́ tó gbé bọ́ọ̀lù lẹ́yìn mi.
Màmá pé mọ́tò tí wàhálà.
Ẹ Máa gbọ́, ẹ máa gbọ́ ọ̀kan tí mo kù sọ. Ṣé ìkọ̀ tí àgbàlagbà tó jọ sọ̀rọ̀ yìí o? Ẹ má dàgí ní ìdúró, ẹ má lù ú jẹ lórí ìdúró, ọ̀kọ́lọ́ ọ̀gẹ̀ yìí. Akínyẹn bá sọ̀rọ̀. Mo ti ní máa gbé mọ́tò. Ìwọ tó máa tẹ̀lé tèmi lẹ́yìn. Ó mú lọ́ọ̀yà ìdáníkà máa lọ síbẹ̀. Tó bá gbúrò bẹ́ẹ̀ tó máa lọ police station. Adẹ̀kọ̀ tẹ́tẹ́ simple. Adẹ̀bẹ̀rẹ̀ case. Ó ti parí náà. Ẹ̀kọ́ lẹ̀ bẹ́ẹ̀, ẹ̀dùn bẹ̀rẹ̀ lọ́wọ́ lọ́ọ̀yà bẹ́ẹ̀. Ìgbà àgbà yàtọ̀ náà èmi ni mò ń
Lọ́yà àwọn tí wọ́n bẹ kọ́mọ́ tètè yẹn náà sì mọ̀ fún ara ẹ̀.
Ẹ̀sọ́ bẹ́ẹ̀ yìí nǹkan tó ṣẹlẹ̀, ẹ̀mí ẹ̀yìn kọ́ ló yẹ kẹ́ bínú ìdúró kì í bínú.
Mi ò bínú.
Wọ́n àyè tì ó tì ó ti case títí. Wọ́n ti lọ wádìí káàkiri. Owó lọ́wọ́ wọ́n àyè àti múlẹ̀. Ìkan wà tí mo sì máa gbé sí mọ́tò padà bá dé police station. Ẹnìkan tí mo lọ sí báńkì rí tó yáwó fún màmá yìí. Ọ̀rọ̀ ẹnìyẹn tí ó fi fayé lẹ̀. Ọ̀rọ̀ yìí ló fẹ̀ pẹ̀lú tó fi fayé lẹ̀. Later ni mo ṣe bá àwọn ẹ̀rọ lọ́rẹ́dì láti tẹ̀lé mi lọ. Mo màdàm ṣe ẹ̀rọ olùsọ̀rọ̀ ẹ̀rọ sílẹ̀ ilé ọ̀dọ́ ẹ̀. Tó wá jáde, ọdún kan wà wọ̀rẹ́. Bàtó ti sọ pé mo ti gbé blogger méjì lọ lọ ṣe undercover. Blogger méjì àti ìjọba bá wọ́n wà ní àti bí lọ síbi tí sáàmù yẹn wà. Mo ti lọ́bẹ̀ ẹgbẹ́ mẹ́ta. Kọ́rọ̀ ìkọ́wé má bàa sọ̀rọ̀ náà mi ò kọ̀ọ̀kan mi o. Èmi náà ní 30 million tèmi sílẹ̀ ní òdèrè o. So immediately ó lè ṣe madam máa tó fún mi ní owó tèmi máa fún.
Ẹ wo ẹ̀yin èèyàn, ẹ dákun torí Ọlọ́run. For the first time nílé ayé Tibẹ̀tán tí ó kọ́kọ́ gbà pé ntí Tìmílẹ́yìn sọ ó right nìyí. Ṣẹ̀gbọ́n sọ pé ọ̀rọ̀ tí Tìmílẹ́yìn sọ nígbà tí mo sọ pé nǹkan báyìí Tìmílẹ́yìn sọ, ó sọ pé ọ̀rọ̀ tí Tìmílẹ́yìn sọ yẹn lóòótọ́ ó right. Àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́kejì wá ni pé ní tí mo fi ń play kí ní ìpadà ni pé mo fẹ́ kẹ́ ẹ rántí pé ó sọ wípé woman yìí yí lọ́wọ́ owó, ó ní ẹnìkan náà ti yá lówó bẹ́ẹ̀ yẹn, ọlẹ́nìkan gbé lọ báńkì, ó lọ yá lówó, ó ní ẹni yẹn dẹ̀ kú, ó ní ọ̀rọ̀ owó yẹn lọ́dẹ̀ ṣekú pa ẹni yẹn. Mo fẹ́ kẹ́ ẹ ìwọ tó o bá gbọ́ bẹ́ẹ̀ tó tún play kó o tún tún gbọ́, tó tún play kó o tún tún gbọ́. Ó wá ní òun ti kó àwọn blogger mẹ́ta lọ bẹ̀. Ẹ dákun, nínú gbogbo ẹni tó ń wo fídíò mi lọ́wọ́lọ́wọ́ báyìí, èèyàn wo ló ti rí ọ̀kan nínú blogger tó kó lọ yẹ tó sọ ọ̀rọ̀ tó jẹ mọ́ pé òun àti lágbájá lọ bí báyìí? Kẹ́ ẹ lè mọ̀ pé irọ́ ti bá ti ẹlẹ́dàá ọmọkùnrin yìí jẹ́ pátápátá, irọ́ oríṣiríṣiríṣi. Now, ìgbà tí ìyẹn wá rí bí ó ti rí yẹn, èmi wá wò wípé ah, ok, jẹ́ n tún pariwo ẹ̀ fáyé. Èmi wá decide láti ṣe fídíò rẹ̀ tí mo ṣe last yẹn. Ìgbà tí mo ṣe fídíò yẹn, mo send ẹ̀ sí, ó dẹ̀ gbọ́. Bọ́dẹ̀ ṣe gbọ́ tán, ó dẹ̀ súré send message sí mi as if kí n lè rò wípé message yẹn ti wá before message tèmi send sí ní tí mo ti rí tó o ti gbọ́ already. Ṣe pé tó bá send voice message sí yàn, ẹni yẹn á ti, tẹ́ni yẹn bá ti gbọ́, ẹ rí àmì epo ti gbọ́ nǹkan tó o ti gbọ́, èyí tó o ti gbọ́ tẹ́yìn ló wá send message sí mi wípé ńṣe ni ìwọ fẹ́ lọ sí ọ̀dọ̀. Ẹ̀gbọ́n nǹkan tó sọ, ẹ̀gbọ́n nǹkan tó sọ. Ẹ dákun, ẹ má bínú. Mo fẹ́ kí á tó kinní yìí kó lè bá a rí bó ṣe yẹ kó rí ni o. Ẹ dákun torí Ọlọ́run, ẹ má bínú. Ẹ wò ẹ̀yin gbà yẹn tá a jọ ẹ gbọ́ nǹkan tó sọ. Ẹ dákun, ẹ gbọ́ nǹkan tó sọ.
Inú mọ́tò ni mo wà tí wọ́n lọ sọ́dọ̀ yìí tẹ́lẹ̀. Ọmọ padà, mo fẹ́ wo ìfẹ́ inú yín. Ibi tó ti lè turu lára mi àti gbọ́dọ̀.
Ọmọ ṣé ọmọ tó sọ Ṣé ọmọ tó sọ fún
Wá wá. Lọ́wọ́ ẹ máa send fídíò wá wá. Tó bá yá ìlú máa wá ẹ wá, èmi máa wá ẹ wá sí Ìbàdàn.
Tó délé mi wà yóò pé àwọn ìrìn àjò.
Tọ́pátá burú lọ máa bọ̀ àsọdọ̀ tèmi kó tó dọ̀dọ̀ mi, ìrìn àjò rẹ̀ ó pin, ó lè lọ́dọ̀ tèmi dé. Mo kàn fẹ́ kẹ́ ẹ gbọ́ ara àwọn ìlérí yẹn.
Lóun bọ̀ àbá òun gan fúnra òun bọ̀ àbá mi ń bàdàn. Mo sì ń retí ẹ̀hànnà yìí, ìyìn tí ì rí dèní. Ní tí mò ń sọ yìí, ó ti tó bíi 6-7 days nísìnyí o. Ó ti tó bíi 6-7 days nísìnyí tó lóun padà bọ̀ wá bá mi tí mi gbúrò ẹnìkankan tí jẹ́ bẹ́ẹ̀. Toró mọ̀ wípé tó bá láláwo oore, wọ́n máa jíṣẹ́ fún un. Ẹ̀gbọ́n mi Alhaji Barrister, kọ́lọ́n bá mi fọ̀run kẹ́ wọn. Ó ní babaláwo tí ẹ rán níṣẹ́ kò béèrè lọ́wọ́ ọ̀fà ẹ̀rù pẹ́ni tẹ́ ẹ rán sí bó ṣe lájẹsára tó. Àbọ̀ wa ń fàbọ̀ fóníṣẹ́ wa bẹ̀rù ọlọ́mọ ẹ̀jẹ̀ bọ́mọ yín sọ̀rọ̀, bọ́yọ́jọ́ orí ni ọjọ́ mọ yín ò lè mọ̀ pé gbogbo gìlà fò mọ́ yín lè fò bó forí sọ̀gbẹ́pẹ́ àfààyè ilẹ̀ fún. Ẹ̀gbọ́n mi ló sọ bẹ́ẹ̀, ẹ̀gbọ́n mi ló sọ bẹ́ẹ̀. So tó bá jẹ́ pé babaláwo rẹ tàbí ìwọ gan náà bá gbóná nínú babaláwo ni, ó yẹ kó o máa yẹ ọ̀rọ̀ mi wò àti Tìmílẹ́yìn àti brọ́dà mi kẹta, ó yẹ kó o máa yẹ̀ wò, torí gbogbo iṣẹ́ tó ń rán láburú ń padà sọ́dọ̀ ẹ ni. Ìwọ wo ìgbẹ̀yìn ayé tó dé báyìí báyìí lọ́wọ́lọ́wọ́. Ẹ̀yin èèyàn, ẹ jẹ́ mo fẹ́ fi bíi méjì hàn nínú ọmọ bó ṣe máa fẹnu kọ, tó máa fẹsẹ̀ kọ, tó máa fi gbogbo ara rẹ kọ leléyìí. Èmi àánú ẹ kàn ṣe mí, àánú ẹ ṣe mí, torí pé tó bá pẹ́ tó yá, tó bá pẹ́ tó bá yá, ò ní mọ ibi táwọn nǹkan yẹn ti ń wá, ò ní mọ̀ pé àwọn nǹkan tó ṣe sẹ́yìn yòókù tí ò tí ì jà tán ní ń jà ẹ́ lógun. O tún ti kú, o tí wàá bá kú lórí tèmi lónìí. Àwọn alágbára tó ti tì ọ́ lu àwọn tó ju àwa lọ. Bàbá tí ó dá ìjọ tó o fi ń jẹun, tó o fi ń mu, tó o fi ń bọ́yàwó, tó o fi ń bọ́mọ, tó o fi ń rí àwọn èèyàn lù ní jìbìtì, tó o fi ń lọ Amẹ́ríkà, tó o fi ń lọ London, tó o fi ń lọ gbogbo ẹ̀ káàkiri, bàbá tó dá a lẹ̀, bàbá yẹn ò lè jẹ́ nǹkan kan lójú ẹ mọ́. O sì láyà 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 láyà, o sì jáde, ó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sí bàbá yẹn. Ebi ọ̀rọ̀ tó sọ sí bàbá yẹn ló fa eléyìí. Ẹ̀yin èèyàn máa gbọ́ ọ̀rọ̀ tó sọ sí bàbá yẹn ló mọ̀ fáwọn eléyìí.
Hey. Òtíbẹ̀tàn. Ṣé òtíbẹ̀tàn náà ń pè àbí tíbẹ̀tàn? Ó ga o, tíbẹ̀tàn. Òtíbẹ̀tàn. Hey. Ó ga o, tíbẹ̀tàn. Ah, ó ń ṣe nǹkan tí àwọn ayé ń kọ fún ẹ pé kò dáa, tíbẹ̀tàn. Ẹ fẹ́ change ẹ. Ó ń ṣe kínní yìí, wọ́n dẹ̀ ń sọ fún ẹ wípé ókè onísẹ̀lẹ́síà ò dáa, pé pásítọ̀ ṣọfà, pé ó kàmú wa, pé pásítọ̀ ṣọfà àbí ó ganu sí i, ó lẹ́nu tó sọ irú ọ̀rọ̀ bẹ́ẹ̀, tíbẹ̀ tán.
Síbẹ̀ tán.
Bí èèyàn kan bá sọ̀rọ̀, ẹ̀mí ló ti tiẹ̀ máa dé báyìí. Tíbẹ̀ tán. Tí wọ́n bá fẹ́ bí ọmọ tó fi orí gbálẹ̀ láti kékeré, tí ẹ̀jẹ̀ ti sá sínú ọpọlọ ẹ̀.
Ẹ má bínú.
Ó ṣòro fún kí dókítà kó wò ó sàn. Ọlọ́run kò tó mo sọ fún yín, ẹgbàá tí mo sọ fún yín. Ibi kan ni mo kúrò mọ̀lẹ́ akọ́ fídíò yẹn, mo ní kí ló, because àwọn èèyàn ti sọ fún mi wípé ẹ máa jáde fún bàbá yìí kí ìfilẹ̀. Because many people mọ̀ wípé ọmọ àlè nìyẹn, nítorí pé o ò níran.
O wà láti bí kankan. Ẹ wo ojú ẹ, lọ́wọ́ mirror, lọ́wọ́ mirror, kó wo fọ́tò ara ẹ. Tó bá ní fọ́tò ara ẹ, tó bá dẹ̀ ní bó ti wọ gbogbo fúnra ara ẹ wà. Ẹ mọ̀ wípé ọmọ àlè ni ẹ. Ọlọ́run kò tọ́ ni mo sọ fún ẹ. Bí ó bá wù ẹ́ dáadáa, àbí tó bá wò wípé "Ah, ah, ta ni eléyìí gangan gan?" Wọ́n mọ̀ wípé ọkùnrin wo ojú ẹ̀, wo ojú ẹ̀ pàápàá, wo ẹ̀kẹ́ ẹ̀, wo bó ṣe ti jóná. No, ẹ jẹ́ kí n sọ kankan fún ẹ. Kí bẹ̀ tán, ṣé kìí ṣe pé wọ́n ń sàtì ẹ̀? Ṣé kìí ṣe pé wọ́n sàtì ẹ̀? Àsàtì ló mú ẹ.
Sọ́njọra wọn lọ.
Ó wọ̀ sùtánà.
Iṣẹ́ ọwọ́ ẹ̀ ń dà lé lórí.
Ah. Tíbẹ̀tàn ẹ̀ ń wọ̀ sùtánà. Òun kéje rímọ yámà. Òun gbowó gbá, òun gbàdá mẹ́wàá, òdẹ̀ ń ná. Òdẹ̀ sọ fún òun sọ̀rọ̀ sí bàbá Ọ̀ṣọ́fà wípé bàbá Ọ̀ṣọ́fà ó ganu sí i, kóró gbá ìwọ̀n ẹ̀, kò ní dáa fún ẹ láyé yìí.
Ah, èpè mọ nìyẹn.
Tó mọ̀ gbọ́ mo fi ẹlẹ̀ níjọ́ sí, mo ní mi ò ní sọ̀rọ̀ sí ẹ.
Ẹ mọ̀ sí pé mọ̀ ètò ẹsẹ̀ ń arọ̀ àárọ̀ mọ́.
Níjọ́ tó wá sí Amẹ́ríkà, tó bá mi ní mẹ́tò, tó gbé ìwé olórí burúkú tó ń ṣe, tó gbé tó fún mi níjọ́ náà lọ́hùn pé Akeem má jẹ́ kájọjà. Mo rò wípé o ti change ni, kàkà wípé kó change, o tún yà wèrè sí ni.
Bẹ́ẹ̀ni.
Síbẹ̀ tán, kàkà wípé kó change, o tún yà wèrè sí ni. Kí ló ń ṣe ẹ́?
Bẹ́ẹ̀ni.
Ta ló ṣe ẹ́ láti kékeré?
Bóyá àwọn òbí ẹ̀ ni.
Àwọn olóṣè ẹ́ láti kékeré, síbẹ̀ tán.
Ó lè jẹ́ àwọn òbí ẹ̀ sẹ́.
Bí èèyàn kò bá sọ̀rọ̀ báyìí, ó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan báyìí, ó sọ pé ẹ pé tó bá gbé báwo ló ń pè ní Pásítọ̀ Emmanuel, tó bá ní kó lọ ṣe gate man tó ríran ni pé sẹ̀rẹ̀sì àfọ́jú, kò ní dáa fún ẹ.
Ah, àní ẹ má sì pé mọ́ ètò ẹsẹ̀ àrọ̀ àárọ̀ mọ́.
O ò ní ṣoríire lágbára Ọlọ́run.
Ah, o èpè pọ̀.
Sùtàrà máa jẹ́ ọ̀tá ẹ̀.
Ah ah.
Gbogbo ọ̀nà kọ́nà tó bá ń gbà, ó máa ṣòfò ni.
Eh.
Tó bá hùn ẹ̀, ẹ jáde.
Bàbá.
Ẹ tún wá lọ sọ̀rọ̀ wípé pósí èèyàn kan ó ti fẹ́ dé, pósí tiẹ̀ náà máa dé láìpẹ́.
Èpè ń pọ̀. Ẹ̀ẹ́n.
Orí ẹ dàrú ni? Kí ló ń ṣe ẹ́? Ṣé ó fi ṣe ẹ́ ní tíbẹ̀tàn?
Orogún ìyá ẹ̀ ni.
Ṣé ayé ẹ fẹ́ bàjẹ́ ní tíbẹ̀tàn?
Ah, bàbá, èpè yẹn ń pọ̀.
Ṣé ò ní ṣoríire ní tíbẹ̀tàn?
Ah, kí ló dé?
Ṣé o fẹ́ ṣòfò ẹ̀mí ẹni tíbẹ̀tàn?
Bàbá, ẹ má sì pé mọ́ ètò ẹsẹ̀ àrọ̀ àárọ̀ mọ́sẹ̀. Ah.
Ó ní jẹun ọmọ yín.
Ah.
Èmi mo sọ bẹ́ẹ̀ fún yín.
Ṣé nítorí pé àwọn ọmọ rẹ̀ tí ì ní lárí?
Kí ni irú ìdílé Ọ̀ṣọ́fà ṣe fún ẹ? Kí ni Ọ̀ṣọ́fà ṣe fún ẹ?
Ah.
Because Ọ̀ṣọ́fà mú wípé kò fẹ́ gbé èpò fún bàdà. Òun ló hápùn. Ibẹ̀ tọ̀. Lọ sí hospital kó lọ check brain yẹn.
Advice mo kéré ẹ fún.
Lọ sí hospital kó lọ check brain yẹn.
Advice tí mo fẹ́ kẹ́ ẹ fún nìyẹn. Ìyẹn dáa.
Ọlọ́run bàbá ẹ̀. O fídíò yìí máa ṣe lẹ́ẹ̀mẹ́ta, máa ṣe fún ẹ. Máa wọ ẹni tó bá bí ìdá kó pè mí kó sọ pé kí n fi ẹ lẹ̀.
A ní pè yín, a ní pè yín.
Máa dírágẹ̀ lórí social media tó lè jẹ́ pé o ò ní tó kọ́ bọ̀ mọ́. O mọ̀ mí dáadáa náà.
Wàláì. Ẹ free, wàláì.
You know me.
Ẹ free.
O mọ̀ mí dáadáa. O mọ ẹni tí mo jẹ́. Níjọ́ kìíní àná o pàdé mi, o ní ẹ pé o wá bá mi níbi tí mo jókòó sí pé kéèmí dìde fún ẹ, pé ìgbà tí mi ò dìde, mo ṣubú láti oníṣíà, mo bẹ̀rẹ̀ sí pọ̀, kò ní dáa fún ẹ.
Ah, ìpè.
Ọmọ tèmi, ọmọ tí mo bí ní Celestia, ó jù ẹ lọ.
Bẹ́ẹ̀ ni, èyí sọ ọmọ kékeré.
Ọmọ tí mo bí ní Celestia jù ẹ lọ síbẹ̀ tán. Ẹ ní sọríire.
Ah, ó pọ̀.
Ayé ẹ máa bàjẹ́ ni.
Bàbá díẹ̀, bàbá díẹ̀ díẹ̀, bàbá díẹ̀ díẹ̀.
Tí ò bá fi ìdílé Ọ̀ṣọ́fà sílẹ̀, a máa máa jáde fún ẹni.
Ah.
Now, o kọ́ chọ́ọ̀chì, chọ́ọ̀chì ẹ orúkọ wo ló jẹ́? Celestial Church, kò ní dá fún ẹ.
Owó jìbìtì lè kọ́.
Ó dáwọ́ gbá fún ẹ, òun ná.
Ń nà.
Ó dáwọ́ ìrìn àjò fún ẹ, òun ná.
Ó dáwọ́ ìkọ́lé fún òun náà.
Ó nà.
Nígbà tó o tí bẹ̀rẹ̀ sí ní jáde ẹ káàkiri.
Ìdá 10 ń gbà á.
Tó o lọ sílùú ìbò, òrí jọjà lápá tó o kọ́ ń gbà yẹn.
Jìbìtì lóyún.
Tíbẹ̀tàn kò ní dáa fún ẹ o.
Ah, bàbá, ẹ má, ẹ jọ, díẹ̀ díẹ̀, díẹ̀ díẹ̀.
Tíbẹ̀tàn kò ní dáa fún ẹ o.
Bàbá, díẹ̀ díẹ̀, díẹ̀ díẹ̀, díẹ̀ díẹ̀, díẹ̀ díẹ̀.
Tíbẹ̀tàn, mo tún sọ lẹ́ẹ̀kan sí, kò ní dáa fún ẹ.
Bàbá, díẹ̀ díẹ̀. Ah, ní títẹrú tọmọ ń wí, Ọlọ́run á gbà á.
Ọlọ́run tó mo sọ fún ẹ. Ìwọ lójú jíjóná yìí.
Ọlọ́run á jẹ́ orí bẹ́ẹ̀. Yé.
Ayé ẹ fẹ́ bàjẹ́ ni.
Ojú wọn mọ̀ jóná, mọ̀ dúdú ni.
Àbí àwọn ẹbí ẹ ò fẹ́ jẹun ẹni, àbí kí ló ṣe ẹ́?
Kò pọn dandan, ìyẹn ò pọn dandan tó bá jẹ́.
O ò ní ṣoríire.
Ah, àní ẹ má ṣe pé mọ́, àní ẹ má ṣe
O ò ní ṣoríire, mo sọ bẹ́ẹ̀ fún ẹ.
Àní ẹ má ṣe pé mọ́. Ah, bàbá, èpè ti mú tẹ́lẹ̀.
Tó bá mọ̀ ṣe fídíò ẹ, o ti bú Adébóyè, ọ̀bú Emmanuel, òbú Ọ̀ṣọ́fà, gbogbo ṣé ìwọ nìkan tó ló ní dáa fún ẹ.
Ẹ̀yin náà tiẹ̀ gbọ́. Ẹ̀yin náà Ẹ tiẹ̀ gbọ́ pé ti bú àwọn kan sẹ́yìn.
Síbẹ̀ tán, o ò ní ṣoríire, èmi mo sọ bẹ́ẹ̀ fún ẹ o.
Ẹ wò bàbá, ẹ má bínú, ìní lè èpè tí
Tó bá sọ̀rọ̀ sí ẹ, ẹ̀yìn pósí nǹkan fẹ́ níjọ́ ní pósí tiẹ̀ máa dé.
Èpè ẹ.
Pósí tiẹ̀ náà ò ní dé, kò ní pẹ́ dé, èmi mo sọ bẹ́ẹ̀ fún ẹ. Báwo tí mo sọ fún ẹ, egun ni èmi, egun òun lèmi.
Èpè mọ́lá. Àwọn ègún dẹ̀ gbóná.
Mi ò ń ṣe Yorùbá.
Àwọn ègún dẹ̀
Orí ẹ dàrú. Ayé ẹ máa fọ́, ó máa fọ́ bí àgbọn ni. Èmi sọ bẹ́ẹ̀ fún ẹ.
bí Àgbọn, kí ló dé? Ta ló ṣẹ̀?
Ayé ẹ máa fọ́ bí àgbọn ni.
Ta ló ṣẹ̀? Ah.
Ìwọ ọmọ pàwì, ìwọ ọmọ tó lè jẹ́ pé kí àwọn ẹbí ẹ kó máa fi ṣe nǹkan oṣù tó lọ bí yìí.
Ṣé nítorí ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ tìbí lẹ́yìn náà ni ló ṣe báyìí?
Mo ṣì bọ̀ fún ẹ o.
Ẹ wo, èmi gan ti tẹ́ ẹ sọ náà ti tó lọ́dọ̀ tèmi náà. Ẹ jẹ́ n tó gbọ́ tẹlòmíì torí mi mọ̀ pa. Ah, so àsáwọn àwọn ẹni náà ti ẹ̀ gbọ́ pé ó ti sọ oríṣiríṣi sí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Ẹ jẹ́ tí n tó gbọ́ ti brọ́dà mi náà.
Àwa kì í ṣe ìran ọmọ tí máa ń rí àgbàlagbà fún, but ọmọ tó bá rí bàbá mi fún, ah, that person will never go in his scot free. Ọmọ tó bá rí bàbá mi fín kò ní lọ in his scot free.
Ṣùgbọ́n lórí bàbá bàbá fẹ́.
Ó dà, ẹ má jẹ́ sọ̀rọ̀ jù, ẹ bá mi wo fídíò yìí. Ẹ wọ ẹnìkan tó ń pè ní tibẹ̀ kan, kì í ṣe olùṣọ́ o, kì í ṣe ara wa, but ẹ wo fídíò yìí.
Wọ́n lẹ̀ fún wa tẹ́lẹ̀ tá a mọ̀.
Ẹ gbọ́ ohun tó ń sọ.
Ọ̀ṣọ́fà is not sincere to the church.
Ṣáà náà gbọ́ báyìí.
One close.
Àgbọ̀ à.
Kò fẹ́ gbé ìjọba fún padà.
Ṣẹlẹ̀ ní làákàyè. Ṣẹgbọ́n tí wèrè ń sọ.
Ọ̀ṣọ́fà àti Buhari kò sí yàtọ̀.
Ẹ̀yin ọ̀rẹ́ wa, ṣẹgbọ́n tí.
Ọmọ tó máa tó bá jẹ́ àgẹ́gẹ́ nílé tó gbádùn. Ìyẹn gọ̀ láti lọ, yóò gọ̀, ó gọ̀ bí silencer Vespa. Ẹni tí ò ríran, ẹni ìjọ tó fẹ́ fàyè mọ́. Ẹ̀ẹ́dẹ̀gbẹ́ ní tí ò ríran kó tó síwájú ilé. Báwo ni géètì yìí bá ṣe rí? Wọ́n lọ gbẹ́rù mọ́ bí ìran tó dúró sí géètì yẹn pé kó máa ṣe security. Ẹ wá ní kó ẹ di this gigantic church. That's to know wọn ò kíà fún tẹlòmíì. Tó bá kíà, wọn ò ní ṣerú kàyín. Kó sí bá ṣẹlẹ̀ wà náà tó máa náwó, wọ́n sì máa ìdílé àwọn olùdásílẹ̀ títí gbé tó máa fi dé náà ni. They say wọ́n give them their quota, but this is what the guy see. They're so eager, they're so rude and a lot of things. Ìjọba ìṣèpàdé ní wọ́n crisis láìpẹ́ o. Wọ́n bí ìrànmọ́ tó kún sí wọ́n bá ní crisis. The crisis will start again. Irú àwọn church tí mo mọ̀ kankan tó ń gbà wọn, wọ́n rò pé wọ́n bẹ̀ fún lábàjá. Wọ́n rò pé omi ló mú ẹ̀fọn yẹn mú mi kú. This is not
Ní làákàyè.
Àkàn ó ṣe ṣe kò sí mo fẹ́.
Ṣẹgbọ́n tí wèrè
Lẹ́yìn náà bá ní fẹ́ sọ, ẹ sọ, ẹ àti gbọ́ tó sọ.
Pé kó má lọ sí Ìbàdàn. Bọ̀dé kó tó mú bẹ̀ lọ́dọọdún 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 yẹn, ó ti ganu sí i. Ó ti yí brain ẹ̀. Ó lè rán yàn, kò ní trust ìgbà.
Bẹ́ẹ̀ ni pé
Àwọn tó kọ́ fún mọ́tò máa àwọn ìbò ẹgbẹ́ ẹ̀ náà ni. Ìbò náà wà, ìbò ló ti àwọn ìbò àwọn olùbàpà.
Ẹgbọ́n ohun tó ń sọ.
Abeg, gbé question níṣẹ́.
Gbogbo ọmọ ìjọ mímọ́, bó ṣe máa ń bẹ̀rẹ̀ rí o.
Ó ní
Bó ṣe máa ń bẹ̀rẹ̀ jẹ́jẹ́ ní wàhálà dúró tí wọ́n lọ máa wà. Olùṣọ́ ti bẹ̀ tán, I'm sorry, ẹ̀ jẹ́ iṣẹ́ olùṣọ́ because you are a satanic agent. Ẹnì kan ò ní bú bàbá mi lára nínú kí bú bàbá tiẹ̀ lára títa ṣoṣo.
Bọ̀ wọ́n lè bú bàbá ń bàbá.
Wèrè tí wọ́n wò lára yín ní tẹ́jú oṣó tí wọn ò rí wò tán, tó ń gbé yín padà wá kí n tutọ́ wá wò yín lọ́dọ̀ bàbá òṣùfà. Àwọn nǹkan tó lò fún yín gbà yẹn ti expire, wèrè yẹn ti padà jẹun lórí yín. If not, Ẹ ò ní ní wèrè lórí to the extent of kẹwọ ẹni tẹ́ ẹ fẹ́ fi trend, ẹni tẹ́ ẹ fẹ́ fi ta yín tó jẹ́ pé Ọ̀ṣọ́fà lè máa sọ̀rọ̀ sí.
Abájọ.
Irú rẹ̀ ti bẹ̀ tán, ìwọ sọ pé Ọ̀ṣọ́fà lọ gánu sí.
Ó sọ bẹ́ẹ̀ o.
Kọ́ ló gbá lẹ́nu ẹ. Tíbẹ̀ tán, kọ́ ló gbá lẹ́nu ẹ. Kí ìwọ sọ pé Ọ̀ṣọ́fà lọ gánu sí.
Ó sọ.
Àwọn tó bí ẹ lọ́mọ ò tó bẹ́ẹ̀. Bíbélì sọ wípé nínú ìwé Òwe chapter 26, Proverbs chapter 26 verse 4, ó ní má ṣe dá aṣiwèrè lóhùn.
Kí ló sọ?
Ṣùgbọ́n gbà tó dé verse 5, ó ní dá aṣiwèrè lóhùn nítorí wèrè ara ẹ̀. Mo ti wá dá yín lóhùn. Tí gbogbo Cele bá dákẹ́, tí wọn ò bá bá yín sọ̀rọ̀ àbí tí wọn ò bá yín sọ̀rọ̀, èmi máa fèsì padà fún ẹ. We give you 72 hours ultimatum. Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ fọ́ṣọ̀fà yẹn, kẹ́ ẹ padà síta, kẹ́ ẹ jáde, kẹ́ nígbà tẹ́ ẹ lọ mú kíní tẹ́ ẹ máa ń mú yẹn, òun ló dà ẹ́ lórí rú tó fi sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn. If otherwise, you have just started. We will finish you up in this land. A máa jẹ́ kó mọ̀ pé èèyàn jẹ́ èèyàn lọ. You have been doing this time without numbers. Nobody has ever come before you to caution you. But àwa máa jáde, àwa ọ̀dọ́ Cele á jáde, á jẹ́ kẹ́ mọ̀ pé wọ́n wù ẹ́ tílẹ̀ tán. Ah, ọ̀rọ̀ kan lèèyàn máa ń sọ tí ò ní sọ mí mọ́. Èyí tó sọ yìí, àṣìṣe ńlá ni. Èyí tó sọ yìí, I've been watching your videos. I've been watching many of your videos. Mo ní tó bú bàbá Adébóyè. Èmi náà ti mọ̀ pé nǹkan yìí ń padà bọ̀ lórí Ọ̀ṣun.
Ó mọ irọ́ ló ń pa.
Ọjọ́ tó ti bú bàbá Adébóyè, tó bú Oyèdépò, tó bú Ọọ̀ni of Ifẹ̀, tó bú Ọbásanjọ́, tó bú Tinubu, tó ṣáà go against gbogbo yìí.
Ẹ mọ irọ́ ló ń pa.
Ẹ jẹ́ kí gbogbo ayé lọ wo fídíò yìí. Ẹ̀kọ́ wo la rí kọ́ nínú fídíò yìí?
Ìpínlẹ̀ yẹn wá rí ṣe ńgbà tó ń bú gbogbo àwọn yẹn.
Opposing people every day, every time, every hours. You keep opposing people. You have never once sọ ohun tó da nípa èèyàn kan lórí ilẹ̀ ayé rí. You come against everybody. Ṣé gbogbo ayé ò wá dá, ìwọ nìkan ló dá?
Ó ní o.
Ṣé o wá rí owó aṣọ Cele? Aṣọ tó wọ̀ yìí tara fún lórí ọ̀fẹ́. Ìjọ mímọ́ tó wà yìí tara fi rán wá sáyé. Ṣé bàbá ẹ̀ lọ́ fi rán? Àbí bàbá bàbá ẹ̀ lọ́ fi rán?
Babaláwo bàbá tiẹ̀.
Àbí òkú ẹ̀ lọ́ fi rán? Àbí ẹ̀gbọ́n bàbá ẹ̀ kan lọ́ fi rán?
Babaláwo bàbá ẹ̀. Babaláwo bàbá ẹ̀.
Lọ́ fi rán wá sáyé. Jésù ó wọnú ayé títí ó wọ ẹni tó lè fi iṣẹ́ rán kó tó fi rán Ṣọfà. Ó sì ti fi rán Ṣọfà. Bí ò bá wá tẹ́ ẹ lọ́rùn, bọ́ ṣọ wálẹ̀, gbé pẹpẹ wá kúrò, dá dúró. Nígbà tí Sẹ̀líkà dá dúró, ta ló bí wọn? Àìmọye Ìṣẹ̀lẹ̀ tí wọ́n dá dúró.
Bàbá yẹn dẹ̀ ń ṣe dáadáa. Bẹ́ẹ̀ ni wọ́n dẹ̀ tí wọ́n dẹ̀ ń ṣe dáadáa.
Ìwọ náà kúrò lábẹ́ wa, gbé pẹpẹ wa kúrò, mú ìwé orin wa kúrò, mú tiẹ̀ lọ́tọ̀. Ah! Ebi ò mọ̀ pé tó bá wo wèrè lára èèyàn, ó sì máa ń kú díẹ̀díẹ̀.
Kì í tán.
Wèrè tí wọ́n wò lára ẹ̀, mo rò pé ó tán ni, kò sì tán.
Kò lè tán.
That 72 hours, kó jáde síta, kó wá sọ fún gbogbo àgbáyé wípé o ṣí àgbo mú ní o.
Ọ̀tọ̀mítọ̀. 72.
Kì í ṣe ìtọ́ ní kó o mú ló mú ló jẹ́ kó o ṣì wí. A nígbà tí mo ti gbọ́ lẹ́nu àwọn èèyàn pé you were taking hard drugs, mo ti ń wò pé ṣólùṣàgùtàn lẹ́nu igbó yẹn ni mo ti discover pé o kì í ṣe ìránṣẹ́ Ọlọ́run, ìránṣẹ́ Sátánì ni. Tó bá lóun pín rẹ̀ sí, òun pín gbá, òun gbá òun fáwọn èèyàn, fáwọn tí wọn ò ní. Àwa ti ń pín ṣáájú ẹ, àti ń pín gbogbo àti ń ṣe ṣáájú ẹ. Òun ṣe yẹ láti fi gain àwọn èèyàn. Gbogbo ọ̀rọ̀ tó ń sọ ìlú rẹ̀ ń ṣe láti fi wá followers. O ò dẹ̀ lè rí. O máa padà dẹni àná tíbẹ̀ tán, wàá padà dẹni àná until you come back, kó wá debunk gbogbo ìsọkúsọ tó sọ nípa Ṣọfà.
Ibẹ̀ tí fún 72 hours.
Nǹkan máa ṣe ẹ́. Àwa máa jáde tó fún ẹ. Lọ bọ́ṣọ wálẹ̀. Check your new design aṣọ ẹ. Mú ìjọ tiẹ̀ lọ́tọ̀ kó o dá dúró. Bíbélì sọ ní ìwé First Corinthians chapter 15. Only that is body of Celestia and the body of Terrestrial. Only the glory of Celestia is one and the glory of Terrestrial is another. You are not a Celestial, you are a Terrestrial. The whole world, mò ń sọ fún yín, tíbẹ̀ tó kì í ṣara wa o. He is not a Celestial but a Terrestrial. Kì í ṣara wa.
Ìtẹ̀rẹ́sìà.
Wọ́n kàn mú wá sí Cele nígbà tó yí lórí ìjọsí tí wọ́n wá wò ó ní Tẹ́jú Oṣó. Nígbà tí wọ́n rí wò ń bẹ̀ náà mú wá sí Kétu tí wọ́n wá wò ní Kétu. Ṣùgbọ́n a mọ̀ pé wèrè yẹn máa tún padà sí lára. Wèrè ló ń ṣe o, kì í ṣe Celestial o.
He is a terrestrial. Bíbélì ló fìdí ẹ̀ múlẹ̀, kì í ṣara wa. Ṣùgbọ́n we give you 72 hours. Otherwise, wàá kàn dín nínú yọ. This is a yellow card for you. I'm coming back.
Red card ń bọ̀. Ẹ ṣe mọ̀ pé ó dé èèyàn méjì bẹ́ẹ̀ yẹn. Mo fẹ́ kí ẹ tún gbọ́ ti ẹnìkan sí i kí ẹ dákun mọ́ ń bọ̀. Ẹ àwọn jẹ́ kẹ́ ẹ máa mọ ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ń lọ. Eléyìí.
And let me know your opinion in the comment section.
Ṣé mo ti sọ fún pé next year lórí ilé kó máa kú?
So in this particular video you're watching right now on your screen, Prophet MKO Tibetan said that Bishop David Oyedepo will die this year, 2023. He revealed this last year, October 2022, which is about 6 months ago.
2023.
Please, if you love Bishop David Oyedepo, please do pray for him.
Wọ́n da flag white ní mọ̀tò wá fi flag Nàìjíríà lé lórí. So ẹ máa múra lẹ̀ jáde July, but ó sì jìnnà. Ṣé ní kò tẹ̀mí sọ? Bọ́ọ̀rọ̀ ṣe ń lọ, mi ò rán yín sí o, wọ́n rán mi sí yín ni o. Wọ́n ti mọ̀ rán èyí sí òun o. Ẹ jẹ́ kó rí fúnra ẹ̀. The Lord says going to send up all general overseers in Nigeria. Between now and 2026, we are going to bury four.
Four, four.
We are going to bury four. That's it.
Ẹ̀yin yẹn mi, ẹ tún ti gbọ́ yẹn báyìí nìyẹn. Ṣé rí?
It's very close.
Èmi omi ni o.
Before the middle of November, Igboho will be freed. Because they're going to free the Igboho and the other Igbo guy at the same time.
Nnamdi Kanu.
November 2023 lẹ́yìn náà.
I don't know what they're going to do in that area. So that's all.
Wow. Ẹ ṣeun gan sir.
We are going to take all the charge away from the Igbo freedom fighter.
Fisa 2023 lẹ́ ń gbọ́ yẹn.
Nnamdi Kanu. They're going to drop all the charge. They will free him.
Daddy, Simon Ekpa ìwà kọ́ gbọ̀ngàn.
Ekpa will be freed. But Tinubu is not the godfather. They will work on it.
Simon Ekpa will be
We should work on it. He's not work on it. We don't want any Nigerian to suffer. We are not Nigerian here. It's the soul that matters. Anybody can make a mistake. Then pardon him and let's go.
Ẹ tún gbọ́ yẹn. Tibẹ̀tẹ́ yìí náà nìyẹn o. Eléyìí tó sọ yìí, 2023 ni, 2023, before December of 2023 ló ní wọ́n dá Kánú àti Sunday Igboho àti Samuel Ekpa sílẹ̀. Ó ní kò sí nǹkan tí ó ṣẹlẹ̀ sí Samuel Ekpa. Tí kì í bá jẹ́ wípé èèyàn bá ní kan lórí, kéèyàn máa compare Sunday Igboho àti àwọn méjèèjì yẹn, Samuel Ekpa àti wèrè tìbí tó wà nù ní, kéèyàn máa compare wọn papọ̀, kéèyàn gbé irú àwọn yẹn sẹ́gbẹ̀ẹ́ Ìgbòho. Ṣé àárín wọn lẹ́gbẹ̀ẹ́ Ìgbòho sí ni, àbẹ́gbẹ́ ọ̀tún Samuel Ekpa, àbí ẹ̀gbẹ́ òsì Nnamdi Kanu? Tí kì í bá jẹ́ wípé Ọlọ́run ti ń bínú sí èèyàn lọ́wọ́lọ́wọ́, kéèyàn gbá àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn pọ̀, ìṣiṣẹ́ ọwọ́ wọn ló jọra wọn ni. Ẹ dákun, ọ̀nà wo ni iṣẹ́ wọn tàbí èrò ọkàn wọn gbà jọra wọn? That is Tibetan for you. That is Tibetan for you. Ṣé rí ẹ̀yin Sẹ̀lẹ́, mo súnmọ́ ìjọ Sẹ̀lẹ́ dáadáa, mo súnmọ́ wọn, mo dẹ̀ lọ́rẹ̀ẹ́ nínú wọn gan. Mo ní bàbá, mo ní ìyá nínú wọn. Sẹ̀lẹ́ dẹ̀ ti ṣe dáadáa fún mi sẹ́yìn. Senior superior senior evangelist tó sìn nígbà yẹn, àdá tó sìn, something like that. Ó ti pẹ́ gan. Ọ̀rọ̀ over roughly 40 years. So bàbá yẹn, mo súnmọ́ wọn gan. Ṣùgbọ́n kinní kan wà tí mo fẹ́, ìdí tí mo fẹ́ sọ̀rọ̀ lọ bẹ̀ ni pé gbogbo ẹ̀yin tẹ́ ní denomination churches yẹn, kí lè yọmọ́ tó gbẹ̀yìn náà ṣubú. Ṣe pé gbogbo àwọn Sẹ̀lẹ̀ tẹ́ ń gbọ́rọ̀ lẹ́nu wọn, ẹ ti ń gbọ́ pé bẹ́ẹ̀ ni wọ́n bú lágbádá, bẹ́ẹ̀ ni wọ́n bú tàmàdò, bẹ́ẹ̀ ni wọ́n bú làkàṣègbè. Ẹ̀yin Sẹ̀lẹ̀, kí ló tẹ̀ jáde ńgbà tẹ́ ń bú àwọn yẹn? Kí ló tẹ̀ jáde ńgbà tẹ́ ń bú? Ok, ó wá kan tiyín sìn, tiyín wá ka yín lára gan, torí Ọlọ́run ni tiyín yẹn.
Àwọn tó ń bú yẹn, wọn èyí ṣe èèyàn mọ́. How on earth ni wọ́n máa bú Adébóyè, ni wọ́n máa bú gbogbo àwọn bàbá bàbá ńlá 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 ńlá, Kírísítẹ́nì ńlá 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 yẹn, tẹ́ ẹ̀ ní sọ nǹkan kan tó lè jọ máa jọ yín? Èmi gangan fúnra mi tí mo dúró yìí lórí ọ̀rọ̀ Tìmílẹ́yìn, mo ṣiṣẹ́ lórí àwọn International Disciplinary Committee wọn, international, kì í ṣe national one, international one, because àti tó bá ṣẹlẹ̀ ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, àwọn náà ń jókòó, àwọn ní wọn olùdájọ́ tí wọ́n ń jókòó sí ìdájọ́. Mo ṣiṣẹ́ olórí burúkú yẹn lọ́dọ̀ rẹ̀, lọ́dọ̀ yín. Ẹ̀yin èèyàn, ẹ má bínú, àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan yẹn máa ń bọ́ sí mi lẹ́nu pé mo pè lólórí burúkú, ṣùgbọ́n ẹ̀yin náà mọ̀ irú èèyàn tó jẹ́. Ó wá jẹ́ ẹni tí kì í ṣe olórí burúkú ni ẹ mọ̀, ó bá jẹ́ olórí burúkú ni ẹ mọ̀, ẹ̀yin náà mọ̀ fúnra yín. Ṣé rí, mo gbé case ẹ̀ dé ọ̀dọ̀ wọn kẹ́ àwọn èèyàn ò mọ bí mo ṣe rìn tó, gbogbo ẹ̀kọ́ ni mo kàn lè máa sọ nígbà yẹn. Mo gbé case rẹ̀ dé ọ̀dọ̀ wọn, àwọn bàbá yẹn gba orúkọ mi, wọ́n gba gbogbo everything, wọ́n gba phone number mi. Mo dẹ̀ dà wọ́n láàmú, dà wọ́n láàmú, dà wọ́n láàmú. Àwọn busy ni, àwọn máa pè é, àwọn ti pè é, kinní kan nǹkan kan, títí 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 tí fún bí odidi ọdún kan. Nígbà mo dà wọ́n láàmú dùn àná, àwọn wà force láti sọ fún mi wípé àwọn pè kó wá, àwọn pè é pé kó kémi pẹ̀lú ẹ̀jọ̀ wá pàdé. Ìgbà yẹn mo ti fọkàn sí pé màá mú Tìmílẹ́yìn lọ́wọ́, àjọ lọ ni. Kò sí nǹkan kan tó lè ṣe fún wa, torí gbogbo ètò ń ṣe náà ló ń dá padà á dà lé lórí. Kì í ṣe pé kò sí nǹkan kan sí wa. Ó yẹ àwọn ọmọ Yorùbá, àwọn tó bá jẹ́ ọmọ Yorùbá gidi bíbá yìí, wọ́n á mọ tí mò ń sọ pé kò sí tí mi ò lè fi búra lórí oríṣiríṣi tó ṣe fún wa. Ṣùgbọ́n kò lè jẹ́, kò lè rí bẹ́ẹ̀, nítorí pé ìwọ ń bà á jẹ́, àwa ń tún un ṣe ni. So bẹ́yìn ìṣẹ̀lẹ̀ bá wá, tẹ́ ẹ bá la ojú yín sílẹ̀ láti yẹ ọdún yìí tó ń condemn gbogbo àwọn general overseer yòókù, táàrẹ ni jáde nínú yín, ṣe shame gbẹ́ngbà tó kàn yẹn jáde, ṣe shame. Báwo ni ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí bá ṣe máa dùn mọ́ wa létí tó kálẹ̀ ti jáde fún Yorùbá sọ pé ikú tí ń pa ojúgbà ẹni, òwe ní ń pamọ́ ni. Kálẹ̀ ti jáde ńgbà tí ó ń bú àwọn general overseer àtọ́lọ́ ń gbé ga, torí nígbà pé Ọlọ́run gbé wọn ga, ẹ gbàgbé lórí pé wọ́n ń lu jìbìtì. Wọn tó bá ń lu jìbìtì láàrin òun àtọ́lọ́run ló kù. Àwọn n tá a bá rí, èyí tá a bá rí tó bá jọ jìbìtì, á sọ ọ́ kó jọ, ṣùgbọ́n àwa ò lè condemn wọn to that extent, torí pé Ọlọ́run ló dá wọn, Ọlọ́run dẹ̀ mọ̀ sí existence wọn bó ṣe mọ̀ sí existence tó wáyé náà. So a kàn lè mọ fi àwọn èèyàn káwọn èèyàn sá, torí pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn láti mú kúrò ní oko ìgbèkùn, pàápàá jùlọ èmi àti Àṣàbí àti àwọn ọ̀dà sanjọ́ ìwà. Ọ̀pọ̀lọpọ̀ ìwọ̀n àwọn èèyàn láti yọ kúrò ní oko àánú tí wọ́n wọ̀ lọ́wọ́ Tìbẹ̀tán. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní ò bá tún bọ́ sí kòtò parun tó wà wájú Tìbẹ̀tán yẹn, tí ó jẹ́ pé nítorí pé àwa ń sọ̀rọ̀, àwa ń bomi pa iná rẹ̀, iná tó ń dá láti fi jó àwọn èèyàn, àwa ń bomi paná yẹn ló fà á tí ọ̀pọ̀lọpọ̀ ò fi wà nínú ìgbèkùn ayérayé báyìí. Àwọn tó sì kù nínú ìgbèkùn yẹn láti ọwọ́ Tìbẹ̀tán, mo bẹ̀ Ọlọ́run pé Ọlọ́run á bá mi tú wọn sílẹ̀, Ọlọ́run á bá mi tú wọn sí wọn. Bí káwọn táwọn kan ti ń toko wèrè dé, àwọn kan sì tún ń lọ báyìí o. Àwọn èèyàn kan, àwọn òpònú kan sì mọ òun làwọn òpònú kan mọ rí bíi ẹni tó dáa jù láyé. Ọ̀nà tí wọ́n fi lè rí bẹ́ẹ̀ pọ̀. Ọ̀nà àkọ́kọ́ ni pé ìgbà tí ẹni tó fẹ́ tó ń sọ̀rọ̀ gan ọ̀lọ́pọlọ, tí ò ní nǹkan kan tó fẹ́ rò, kò ṣe ní ní ló dáa jù. Ọ̀nà èkejì ni wípé àtijẹ àtimu rẹ̀, ọ̀dọ̀ Tìbẹ̀tán ló ti ń wá, tani kó wá tẹ̀lé. So Bí ẹ̀yin Sẹ̀lẹ̀ bá máa ṣe dáadáa, gbogbo bàbá tí yín tán bù yìí, àwọn ìjọ mélòó lẹ́rí tó jáde lẹ́yìn Sẹ̀lẹ̀? Tó bá ṣe pé ẹ̀yin tí ń jáde bá Tìbẹ̀tán wí lórí tó ń sọ sí àwọn ìjọ mìíràn gbà yẹn, ẹ mọ iye àwọn ìjọ tó ti jáde lónìí táwọn náà làwọn gbèjà yín. Àwọn àjẹ ẹ̀yin gbogbo ẹni tó bá fẹ́ sọ̀rọ̀, aṣọ funfun ní bẹ lọ́rùn yín, ẹ̀ máa Sẹ̀lẹ̀ ní. So tí òjò níyì nìyẹn, tí òjò kọ̀rọ̀ yìí ó níyì. Mi ò bú yín o, torí àwọn ẹlòmíì tún ti lè rò pé wọ́n tún lè rí pé ó tún ti ń bá Sẹ̀lẹ̀ jà. Mi ò bú yín o, mo ń ṣàlàyé ní tó yẹ kẹ́ ẹ ṣe tẹ́ ẹ ṣe ni. Ẹ kùnà láti ja ìjà tó yẹ kẹ́ ẹ jà. Òfin tó bá ti mú ẹlẹ́hàá, ó ti mú eégún. Àwọn méjèèjì jọ ń daṣọ bojú ni, wọ́n jọ ń daṣọ bojú ni. Kò sí nǹkan tó ní kẹ́ ẹ máa kó máa bú gbogbo ayé, kó máa condemn gbogbo ayé, kó máa ṣe pẹ̀lú. Èmi ò ń ṣe pásítọ̀ náà, mùsùlùmí lèmi, mi ò ń ṣe kírísítẹ́nì, mùsùlùmí ni mí. Ṣùgbọ́n nítorí pé mo rí pé ó ń ṣe tí ò dáa, irú àwọn bá lè jáde, kí ló lè mú ẹ̀yin tẹ́ ẹ gbé sí Ọlọ́run lọ́wọ́ gangan gangan gangan, tẹ́ ẹ dẹ̀ mọ̀ pé nìkan ò sí lọ́nà ẹ̀tọ́, kí ló lè mú yín jáde láti mọ́ wà condemn tó wá jẹ́ pé àfìgbà tó bú bàbá tiyín? Àwọn Yorùbá, ah, Yorùbá lágbára o. Wọ́n ní ẹni tí wọ́n bá ẹni abúyẹ ẹ̀ta abú bàbá ẹ̀ tọ́lọ́jọ́ kú òun ò pé wọ́n lọ́jọ́ kú ẹ̀ pé ó yẹ ni. Àṣọ lè ta ẹ̀yin náà lára, àṣọ lè ta ẹ̀yin Sẹ̀lẹ̀ lára, àṣọ lè ta ẹ̀yin Sẹ̀lẹ̀ lára. Ẹ̀yin náà, gbogbo àwọn èpò tí bá ń bẹ láàrin àlìkámà yẹn, ẹ yọ wọ́n dànù náà. Ságbára Sẹ̀lẹ̀ ò ká láti sọ pé kò gbọdọ̀ lo Celestial mọ́ níbẹ̀ ilẹ̀ ibẹ̀ register Celestial àbí Celestial yìí ṣe register church. Ṣé báwọn èèyàn kan ti kú òun Celestial tán dẹ̀ ń ṣe dáadáa, wọn dẹ̀ bú Celestial, Celestial ò bú wọn, wọ́n dìjọ wà, wọn kálukú dẹ̀ ń dá, kálukú dẹ̀ ń grow. Ẹ wo bàbá wa Sẹ̀líkà, bàbá alálùbáríkà yẹn. Tẹ bá mọ àwọn èèyàn tí bàbá yẹn ti ràn lọ́wọ́ nílé ayé, ẹ má worry, máa tó ṣe kíní wọn, máa tó ṣe fídíò wọn, máa tó ṣe fídíò wọn. So tí èyí bá wá jáde sìn tẹ́ ń complain, ẹ mọ tó jọ, ẹ mọ tẹ́ jẹ́ kó jọ lójú àwọn èèyàn ni, ẹ mọ tẹ́ jẹ́ kó jọ lójú àwọn, ẹ jẹ́ kó jọ pé ẹ̀yin nìkan lẹ nífẹ̀ẹ́ ara yín, ẹ nífẹ̀ẹ́, kò sẹ́nì kankan tẹ́ ẹ nífẹ̀ẹ́ láyé. So mo wá ń fi àsìkò yìí bá ẹ̀yin denomination churches yòókù náà sọ̀rọ̀ wípé téèyàn bá ń ṣe àìdáa, ẹ jẹ́ gbogbo wọn panupọ̀ bu, ẹ jẹ́ gbogbo wọn panupọ̀ complain lórí tó ń ṣe tí ò dáa. Otherwise yóò padà kàn wọ́n náà jọ kan. Mo ti sọ ìtàn kò kàn mí fún yín rí lórí kíní yìí. Mo ti sọ ìtàn kò kàn mí fún yín rí tó padà, àwọn tó ní kò kàn wọ́n jọ náà bó ti wá padà sẹ́wọ̀n mọ́ wọn la. Mo sọ fún yín náà. Ẹ̀yin alálùbáríkà tí ń bẹ nínú Sẹ̀lẹ́, mo fẹ́ kí ẹ jókòó, ẹ jókòó. Gbogbo àwọn akóṣìbérò, àwọn tó ń lè jẹ́ kí wọ́n máa sọ̀sọ́kùsọ sí Celestial bàbá, ẹ yọ wọ́n dànù, ẹ yọ wọ́n dànù. Nígbà tí kì í ṣe pé church yẹn ò ní constitution, ẹ yọ wọ́n dànù. Ẹ má jẹ́ wọ́n borúkọ yín jẹ́, ẹ má jẹ́ wọ́n borúkọ yín jẹ́. Ẹ̀yin nìkan kọ́ la aláṣọ funfun, kérúbù náà aláṣọ funfun ni, àtàwọn míì náà máa bẹ̀bẹ̀ CAC náà aláṣọ funfun ni wọ́n. Ẹ má jẹ́ wọ́n borúkọ yín jẹ́. Bẹ́ẹ̀ ṣe ń protect orúkọ ara yín, bẹ́ẹ̀ ló yẹ kẹ́ ẹ protect orúkọ church yẹn. Ẹ̀yin èèyàn, mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o lórí ọ̀rọ̀ Tìbẹ̀tà báyìí. Ẹ wo àtọ́dún tí mo ti ń pariwo ká má rí ọmọ Yorùbá kan tó wà ní ipò sáà ní kò sí Yorùbá kan tó wà ní ipò tó ti gbọ́n tá à ń pariwo láti tí gbogbo wa ń pariwo lórí ọ̀rọ̀ Tìbẹ̀tà àti Tìmílẹ́yìn. Ká má rí ẹyọ ẹnìkan tó tiẹ̀ lè bá wa dìde dákòkò lajà mọ́ ẹni yẹn pé kó lè rí owó yẹn san. Àfàwa tá à ní nǹkan kan yìí náà là ń pariwo, àwa tá à ní nǹkan kan yìí náà là ń pariwo, àwa náà là bẹ̀rù. Bóyá nítorí owó tẹ́yìn wà lọ́wọ́ tí ẹ̀ ń bẹ̀rù pé kẹ́ ẹ má fi lé ayé lẹ̀, kẹ́ ẹ má fi gbogbo owó yẹn lẹ̀. Èmi ò bẹ̀rù.
Wàláì, bí mo di trillionaire, mi ò ní bẹ̀rù. Bí mo ṣe ń sọ̀rọ̀ yìí ni mo máa sọ̀rọ̀, torí mo mọ̀ pé ń kú jọ̀ kan, kò ní sẹ́ni tó lè yẹ, kò sí bàbá ńlá ẹni tó lè yẹ, tó lè yẹ kí n mọ̀ kò sí ohun tán. Bàbá bàbá mi kú ni? Ṣé bàbá mi kú? Ṣé ìyá tó bí mi kú ni? Ṣé mi ò tí ì lẹ́gbọ̀n tó kú ni? Ṣé mi ò tí ì lábúrò tó kú ni? Ṣé mi náà tí ì bí ọmọ tó kú ni? Ṣé kí wàá lọ sọ pé mi ò ní kú? Àwa kàn fẹ́ kọ́lọ́hún jẹ́ kó yẹ wá lásìkò tá a bá kú, káwọn ayé sọ pé, "Ah, ọmọkùnrin lọ, ah, òun ló jẹ́ kí nǹkan báyìí rí báyìí, òun ló pilẹ̀ nǹkan báyìí," láwọn nǹkan dáadáa kí wọ́n máa fi péré wa. Táwa ń jà fún nìyẹn, àwọn ò jà fún anything. So fídíò yìí ti gùn jù already, ẹ má bínú, ẹ jẹ́ kí n parí ẹ̀ báyìí. Mo pé gbogbo ẹ̀yin ìjọ, tó o bá ti rí wípé ẹnìkan ń ṣe tí ò dáa, correct ẹ o. Tó o bá correct ẹ, orí ẹ̀ wọ́n ti parí àìdá yẹn. Èèyàn mi kò ní jù báyìí lọ. Mo fi gbogbo yín pé ojú ọ̀fẹ́ ra.